Sáàmù 127. Bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ ń ṣiṣẹ́ lásán ni. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, olùṣọ́ jí lásán. Asán ni fún ẹ̀yin tí ẹ dìde ní kùtùkùtù láti pẹ́ dùbúlẹ̀, láti jẹ oúnjẹ làálàá. Bẹ́ẹ̀ ni ó ń fi ire fún olùfẹ́ rẹ̀ lójú ọ̀run. Kíyèsí, àwọn ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. Bí ọfà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ èwe. Ìbùkún ni fún ọkùnrin náà tí àpò rẹ̀ kún fún wọn, ojú kì yóò tì wọ́n, ṣùgbọ́n wọn yóò ṣẹ́gun àwọn ọ̀tá ní ẹnu ọ̀nà.